Má ṣe tìrẹ láyé Adéyẹmọ, òfò lomi ẹ̀fọ́ ṣe, òfò lonítọ̀hún á ṣe. Tó bá dógún ọdún láyé, ẹni ṣàlùbáríkà, àwa wọ̀gẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀ o, lọ́la bàbá wa lókè. Ìgbòho ṣá mi ò, Ìgbòho ṣá o, ẹni kò má ṣe tìrẹ láyé, òfò lomi ẹ̀fọ́ ṣe, òfò lonítọ̀hún á ṣe o. Tó bá ṣogún ọdún láyé, ẹni ṣàlùbáríkà, àwa wọ̀gẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀ o, lọ́la bàbá wa lókè. Good morning. Mo kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi pé ojúmọ́ aláyọ̀ ló mọ́ yín nílẹ̀ Yorùbá lénìí lórílẹ̀‐èdè Yorùbá. Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé. Ẹ ní tójú oorun dójú ikú. Ẹ mọ̀ ní tójú oorun di wọ́ ipò àìsàn lọ. Lágbára Olódùmarè. Ire lójú owó rí, ire lójú yín ọmọ rí. Mo kí yín ẹ kú ọdún. Mo tún kí yín gbogbo ọmọ Yorùbá ẹ kú òǹgbẹ. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè. Mo kí yín lórúkọ olóyè Chief Sunday Ìgbòho Òòṣà Májàsọ́lá àti tiwa. Ẹni táwọn kan fẹ́ borúkọ ẹ̀jẹ̀ tọ́lọ́run ọba mi ò bàjẹ́. Mo kí gbogbo yín, àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo yín gbé. Ẹ ní tẹnugbó bí ọwọ̀. Ìbànújẹ́ ó kéré ó tóbi ni kò mà ní jẹ́ ìpín yín. Mo kí gbogbo ọmọ Yorùbá tó pògbẹ fún ohun tí à ń pè ní ìdáǹdè tá a fẹ́ bọ́ kò lóko ẹrú Nàìjíríà. Mo kí gbogbo ọmọ Yorùbá lọ́kùnrin lóbìnrin tájọ ń pariwo wípé àjàgà Nàìjíríà a fẹ́ bọ́ kúrò lọ́rùn ọmọ Yorùbá. We want to have our nation back. Ìtọ́gbà lọ́wọ́ àwọn bàbá wa ní 1914. Ẹ má jẹ́ oṣù yín, ẹ má jẹ́ orí ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa ní bẹ́gùn bá ń lé ní wọ́n ní kó máa rọ́jú pé bó ṣe ń rárá ayé bẹ́ẹ̀ náà ní rárá ọ̀run. Àṣeyọrí lẹ máa ṣe, ẹ ní ṣàṣeyọwọ́. Mo kí gbogbo wa o. Àánú Ọlọ́run yóò sọ̀rọ̀ sínú ayé wa. Mo kọ́ ọmọ ọkọ, mo ká àwọn ọmọ àlè, mo ká àwọn tó rántí ọjọ́ ọ̀la, mo dẹ̀ káwọn tí ò rántí ọjọ́ ọ̀la. Mo káwọn tó sọ wípé ohun tá a bá ṣe lénìí yóò dìtàn bó dọ̀la. Mo dẹ̀ káwọn tó jẹ́ pé ń tán jẹ lọ́wọ́lọ́wọ́ náà mà tọ́bi torí ẹ̀ tó fẹ́ fi ìwà búburú wọn bà ilẹ̀ Yorùbá jẹ́. Mo ṣí àná ni àbí ìjẹta ni wọ́n láwọn ará bíbá ẹ̀ tún yabo Ọ̀yọ́ State. Wọ́n dárúkọ ìlú ọ̀hún, wọ́n náà ṣe ìkọlù bẹ́ẹ̀. Wọ́n náà tún bẹ̀rẹ̀ sí ń pa ọmọ Yorùbá. Ara ń tà ń pariwo nìyẹn. Tá ń sọ wípé ẹ jẹ́ á fọwọ́ ti Sunday Ìgbòho lẹ́yìn. Ẹ jẹ́ á fún Sunday Ìgbòho láyè. Sunday Ìgbòho nìkan la bá ní dá tí ń bá ní débẹ̀. Àwọn oní sátẹ́jì, àwọn oní ọmọ ogun 1 million, ọmọ ogun 2 million, pé wọn ò ní àrà kankan tó fẹ́ dá ní ilẹ̀ Yorùbá, pé wọn ò ní ìrànlọ́wọ́ kankan tó fẹ́ ṣe ní ilẹ̀ Yorùbá, pé agbádá funfun white wọn yẹn náà wọ́n fẹ́ máa fi kó ògo Yorùbá lọ ni. They do not have anything to offer the Yorùbás. À ń pariwo ẹ̀, you are welcome ọ̀gá mi Koiki International. Ọmọjọmọ lọ Koiki ọmọ tó sọ tó sọ tán. À ń pariwo fún yín pé Gani olóore kan tó fẹ́ ṣe fọ́mọ Yorùbá. Nígbà tí Aláàfin wà láyé, ó ní Aláàfin ló gbọ́dọ̀ ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Aláàfin wá sí láyé mọ́, ta ló fẹ́ ṣí fún Gani? Àní ẹja padà lẹ́yìn Gani.
You those people call yourself OPC Gani. Ṣé ó dìgbà tó bá pa family yín tàbí tó pa ẹni tẹ́ ẹ fẹ́ràn jù kẹ́ ẹ tó mọ̀ wípé Gani ò lóore kan láti ṣe fún ìran Yorùbá? Ó máa mọ̀ fẹ́ lé olóore sẹ́yìn fún ìran Yorùbá ni. So he will be able to use Yorùbá as a business empire. Pé mo lọ́mọ ogun, mo lọ́mọ ogun, mo lọ́mọ ogun, káwọn ọba wa lọ máa rá bàbà lẹ́bàá ẹ̀. Mo lọ́mọ ogun, kí gómìnà lọ máa rá bàbà lábẹ́ ẹ̀. Mo lọ́mọ ogun, káwọn abiyamọ lọ máa sunkún bá ẹ lọ mú 2 million wá, ẹ lọ mú 3 million wá, ẹ lọ mú 4 million wá, ẹ lọ mú eléyìí wá, afẹ́ṣe báyìí, ó yẹ ká ra mọ́tò báyìí ní gbogbo state kọ̀ọ̀kan. Ẹ lọ, a nílò mọ́tò, a nílò bọ́ọ̀sì mẹ́fà mẹ́fà, kó gbogbo ẹ̀ kó jẹ́ pé ẹyọ kọ̀ọ̀kan ní wèrè máa rà. Gani ò ń ṣẹran re ní ilẹ̀ Yorùbá. Ẹni bí ẹni àìjírí ni Gani Adams, tọ́pọ̀lọpọ̀ nínú yín mọ̀ sí Ganiyu Adamu. Kì í ṣe tìjà. Mo máa ń sọ dáadáa pé àwọn bàbá wa ti sọ pé ká má jà. Mo kí gbogbo yín, ẹ kú ìsinmi èní, ẹ má bínú, ẹ kú ìsinmi èní. Àwa sọ fún yín, mo dẹ̀ gbà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá pé ẹ̀yin ọmọ Yorùbá tó dé òní òṣì abara amóore jẹ́. Ẹ̀yin ti kọ̀ pé ẹ̀yin ò ní fi bí sú olóore, torí ọ̀rọ̀ Ọlọ́run kan sọ wípé ẹnikẹ́ni tó bá fi bí san ẹ̀san oore, ibi kì yóò kúrò nínú ilé ẹ̀. Gani fẹ́ kẹ́ fi ibi sú olóore ni làwa náà fi dúró tìjà kọ́. I pity some people call for the unity. Ṣé ló yẹ kí Yorùbá wà ká wà ní ìrẹ́pọ̀ nísinsìnyí? Ẹ rántí orin bàbá wa Ògúndé, yóò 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 Yorùbá rè núwò. Ẹ máa tẹra yín jẹ. Ẹni tí ò fẹ́ fúnre tó lóun fẹ́ unity ń bẹ̀, á waste life ẹ. Wàá dénú sàárè kó tó mọ̀ pé o ti bọ́ há. Don't give enemy second chance. Onílara, don't give him second chance. Lóòótọ́ la nílò unity, kì í ṣe bíi ti Gani. Gani did not ready to stand up for the Yorubas. Tí ẹ bá mọ̀, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́ni. Àìnú mi dùn pé bàbá wa kan gbàgede ìmọ̀sọ́, ọ̀tá Yorùbá ní Gani. Ẹnikẹ́ni tó bá ń tẹ̀lé Gani lẹ́yìn, ọ̀tá Yorùbá ni. Mo ń béèrè kú ẹ̀ṣẹ̀ kan, àwọn kan ò tí ì dá mi lóhùn. Àwọn bàbá kan ní pé mo rí sọ, àwọn bàbá kan sọ wípé kò yé wọn, torí tí n bá ti lórí ọ̀fẹ́, tí n bá ti dọ́dọ̀ àwọn bàbá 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 wa, ìbéèrè tí mo máa ń béèrè lọ́wọ́ wọn nìyẹn sà. Wọ́n á ní kò máa yé àwọn náà o. Ìbéèrè náà ni wípé ó ṣe wá jẹ́ ẹni tó bá ti fẹ́ ṣe Yorùbá lóore ní Gani Adams máa ń gbógun tì. Ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè kejì tí mo máa ń béèrè náà ni wípé irú ìwà bẹ́ẹ̀, ṣé ọmọ ọkọ ló máa ń wúrú ìwà bẹ́ẹ̀ àbọ́mọ àlè? Anybody tó bá ti dìde tó bá fẹ́ mú orere jáde fún ìran Yorùbá, Gani máa gbógun tì. Ló fi dìde. Òun ni Yorùbá, ẹjá máa respect ń ta ní. Àwọn kan láwọn regret pé àwọn jẹ́ Yorùbá, èmi ò regret ẹ̀. Ọmọ ológo, ọmọ ológo lógún máa ń dojú kọ. Tọmọ ológo bá dẹ̀ dìde tó jà fitafita, á borí ogun, á rí ogun ẹlò. Yorùbá máa ń sọ wípé àṣepamọ́ níbẹ̀, àṣegbé kò sí. Wọn ò tí Gani ṣe pamọ́ 2021, ó jáde síta ní 2024. He exposed Gani, makes majority of the Yoruba know that Gani is enemy. Ọ̀tá wa ni.
Barrister Ọlájẹ́ngbèsì, ẹ kú ọdún o, yóò dára fún yín, kò ní bàjẹ́ fún yín. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀yìn, ẹ mọ́dọ̀wọ́rù o, à ń lọ kóòtù, à ń lọ kóòtù, torí ẹni bá ṣe ní lóore, wọ́n ní ẹni bá ṣe ní lóore o, ká kí pé ó kú ó ṣeun. Ẹni bá ṣe ní lóore káyìn kálù lógo ẹnu. Ìgbòho ṣe kísà, ó ṣe bẹ́bẹ̀. Bí Ìgbòho ò bá jáde nígbà tó jáde yẹ, mílíọ̀nù ọmọ Yorùbá á ti kú. Bí Ìgbòho ò bá jáde nígbà tó jáde, ẹ̀yin kábíyèsí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín á ti kúrò láàfin, ẹ ti dẹni àná. Kì í ṣe wọ́n ní ẹ ti di ẹni àná. Àánú àwa tá àti ẹ̀ lórí ọ̀fẹ́ àti sá kúrò ńlùú, àánú wa ló ṣe mí jù. Ọ̀pọ̀lọpọ̀ nínú ọmọ Yorùbá ìbá ti sá. Ẹni tó léèyàn lamẹ́ríkà, tó ní ní Canada, tó ní London, pápápá àwọn bá ti sẹ́ndì owó tíkẹ́ẹ̀tì, ó yá, ẹ má bọ̀, ẹ má bọ̀, ìwọ̀ ìwọ̀. Àbá Fúlàní ìbá máa jẹ àwa yìí bí ẹni jẹṣu. Ọ̀pọ̀lọpọ̀ Sunday ọmọdé yẹmọ you mẹ̀kúnnù, ẹni tí òde ó jẹ àná jẹ mẹ̀kúnnù, tó jẹ́ pé bí ilẹ̀ òní ṣe é mọ́ ń ta máa jẹ tá máa fi ṣọdún lẹ́ni, nobody know. Ṣùgbọ́n torí pé a sì wà láyé, a sì ń mí, wọ́n sì ń pè wá léèyàn, wọ́n sì ṣe kíni, wọ́n sì ń pè wá léèyàn, ló mú inú àwa dùn pé ó sì wà, bí ẹ̀yìn mi ò bá ti bọ́, ìrètí ń bẹ. Ìgbòho ni ìyá mi. You're welcome, brother mi. Àwọn ẹ̀gbọ́n títí wá nìyẹn. Ogun adé yóò dára fún yín, bàbá mi. Ẹ kú ọdún ìní. Tí ò bá jẹ́ pé ó jáde ń gbà yẹn lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà bá ti pàdánù. Wọ́n ti wọlé láti Ọ̀yọ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n á dé Ọ̀ṣun, wọ́n á dé Èkìtì, oko náà bá tẹ̀ ká gbogbo Èkìtì mọ́ lájẹ́ pé tí a bá a dé Oǹdó. Ọ̀pọ̀lọpọ̀ kábíyèsí, àìmọye orí adé tí ìbá ti sùta, àìmọye orí adé tí àbá ti bẹ́ sí di igi, àìmọye orí adé tí wọ́n bá ti so mọ́gi tó jẹ́ pé ibẹ̀ ní ìbá jẹ́ra mọ́. Àwa tá a lórí ọ̀fẹ́ àti travel, tá a léèyàn, ọmọ kò léèyàn bí irú èmi báyìí, bóyá òkun náà bá dà wá sí. Ṣùgbọ́n Ọlọ́run lo Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, ó jáde pé níbo ní ilẹ̀ bàbá mi, kí ló dé tẹ́ fi pa àwọn èèyàn wa? If you still believe in Nigeria, ọmọ àlè ní ẹ, mo sọ lẹ́nìí, torí Nàìjíríà ò ṣoore kankan fún ìran Yorùbá. Nàìjíríà ń pa wá bí ẹni pẹran ni. Òkè our daddy Jagaban Aṣíwájú Bọ́lá Ahmed was now a president. Ṣé ara rọ ọmọ Yorùbá? Ohun tí Buhari ṣe as a president, ṣé Bọ́lá Ahmed Tinubu ní orí ọ̀fẹ́ láti ṣe? No. The first assignment tí Bọ́lá Ahmed gbé síwájú àwọn house pé wàhálà nìjẹ́ òun fẹ́ lọ kojú ẹ̀, wọ́n ní kó má try ẹ̀ wò pé àwọn family wọn ló wà ńbẹ̀. Ẹ ti gbàgbé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kó jẹ́ pé orú Benin Republic tí Yorùbá wà ńbẹ̀, tó jẹ́ pé 80% of them, they are Yorùbás, kí Buhari wá jẹ́ president, kó wá lóun fẹ́ lọ kógun jà Benin Republic, ọwọ́ kan náà máa sáyìn ẹ̀, torí pé they are the majority in house. Everything in Nigeria belong to Fulanis. Lọ́mọkùnrin yẹn dìde pé ẹjẹ́ agbára wa. Gani bẹ̀rẹ̀ sí ń gbógun tì í torí ìjẹkújẹ tí Gani ń jẹ lọ́ndà Buhari government. Ìgbà tó máa wí, oníṣẹ́dẹ̀ Ìgbòho pẹ́pà yàn ni. Òní mo fi pé lọ́ọ̀yà Ọlájẹ́ngbèsì, no going back o, no going back. Bó jẹ́ Tuesday, bó jẹ́ Wednesday ni, Gani must appear in court, torí orúkọ Sunday Ìgbòho ṣe iyebíye sí àwa.
Àmọ́ rírí oore yẹ bí Sunday Ìgbòho bá tẹ̀ mọ́ yí ara wọn, àwa mọ́ yí ẹ̀. Tí ò bá mọ̀ pé iṣẹ́ gidi ló ń ṣe fún ìran Yorùbá. Gani ló jáde síta tó ní entertainer ni. Tí Sunday Ìgbòho bá mọ̀ pé entertainer yẹn, ó fi save millions ẹ̀mí ọmọ Yorùbá. À ń jẹ́ kó mọ̀ lẹ́ni pé Ọlọ́run lò ó gẹ́gẹ́ bí mẹ̀sáyà fún ìran Yorùbá. Ọlọ́run lò ó láti lè mú kí Yorùbá sì máa mí, ká sì máa lóòótọ́ ó nira o, bọ̀tá sì ń jà fitafita. Tí àbárẹ́ níbi Sunday Ìgbòho tó jáde síta, Fúlàní ti máa pa wá tán because they have hidden agenda against us. Wọ́n àti withdraw ẹ o, wọ́n á withdraw ẹ. Wọ́n sì sọ pé ilẹ̀ yẹn fẹ́ àwọn máa gbà á, ilẹ̀ yẹn o, àwọn máa gbà á. But ẹni tó sọ pé òun lógun 1 million, òun lógun 2 million, kò jáde síta, tí ń dagbádá bọ́lá kiri. Odùmarè festival, ẹgbọ́rú ẹ̀rí ọdún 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 Olódùmarè, ọdún ọdún Ọlọ́run, ọdún ọlọ́jọ́ festival, ọdún kìnìkan festival, ọjọ́ gbogbo ta ló ní ọgbọ́n olè ní ológbò tí ń wọlé tí ń ṣàlùwàlá, kì í ṣe pé ó gbàgbọ́ ọgbọ́n àti kẹrànjẹ ní wà. Olè ní Gani, ọ̀daràn ní, kò dé dún àwa. He show that is not a Yorùbá. Ẹ̀yin OPC tẹ́ ń tẹ́lẹ̀ lẹ́yìn, bẹ́ẹ̀ bá fẹ́ kú kẹ́ ẹ kú. Dáúdà ọmọ ìran kéré àsìkò láyé, tó bá fẹ́ kó o kú. You cannot consent Ìgbòho apààyàn kẹ́ni kádàkẹ́kẹ́ máa wò yín. Tá a dẹ̀ fún yín lórí ọ̀fẹ́ ńgbà táwọn bàbá yẹn sọ wípé ẹ jẹ́ kó gun omi, kó jáde síta, kó ṣàtúnṣe. Gani rí ara ẹ̀ gẹ́gẹ́ bíi pé òun ju gbogbo ilẹ̀ Yorùbá lọ, torí pé ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè ẹrú Aláàfin Ọ̀yọ́, kì í ṣòye Yorùbá. Let me tell you one thing today. Agbára Gani òde Èkìtì, agbára Ọ̀nà Kakanfò òde Oǹdó, agbára Ọ̀nà Kakanfò òde Kwara, kò dé Kogi, agbára Ọ̀nà Kakanfò òde Ògùn, bẹ́ẹ̀ ni kò débò, kò dé Èkó. Ọ̀yọ́ náà ti fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí ogun, olórí ẹrú, olórí mú lọ má bọ́ wá, lọ mú síbí Aláàfin wá, lọ kó bàtà Aláàfin wá, lọ nu àga Aláàfin. Oyè tí Gani Adams jẹ nìyẹn. Agbára Gani gan òde Ìbàdàn láyé tá a wà yìí, torí tó Olúbàdàn bá wọ níkà, ó mẹgbẹ́ ọba tí ń ṣe. Agbára Gani òde Ìkirè, Ọ̀yọ́, oyè Ọ̀yọ́ ló jẹ́ kí sóye ilẹ̀ Yorùbá káàbàtà tó wá sọ̀rọ̀ ẹ̀ di nǹkan bàbàrà mọ́ wa lọ́wọ́. Gani must explain níbi tó ti rí Sunday Igboho tí ń pààyàn. Gani have lot of things to explain to the Yorubas. Ẹni tó pa Bọ́lá Ìgè, ó ní wọ́n sọ fóun. Bàbá Bọ́lá Ìgè yìí ṣẹran kékeré nílé ayé mi ò ní dákẹ́. Màá pariwo ẹ títí o máa títí bó jẹ́ ọ̀hún tí tó bá sọ tá a fẹ́. Mi ò ní dárùn, mi ò ní rẹ̀ láláyé. Bàbá Iyìọlá Omiṣore, Sẹ́nitọ́ Iyìọlá Omiṣore, former deputy governor Ọ̀ṣun State. Ṣé ẹ mọ̀ pé ẹ jìyà lórí ikú bàbá wa Bọ́lá Ìgè? Àsìkò rèé, orí ọ̀fẹ́ rèé láti wá fọra yín mọ́. Gani lòun mọ ẹni tó pa Bọ́lá Ìgè, the former Attorney General for the Federation. Ẹ fi okùn sí Gani lọ́rùn kó wá ṣàlàyé fún yín.
Lọ́yà Ọlájẹ́ngbèsì, ọmọ Yorùbá káàbàtà nílé lóko ní kí n sọ fún yín pé no going back, Gani must face the law. Ìbanilórúkọ jẹ́. We want to know bóyá lóòótọ́ ọ̀gá wa tá a tiẹ̀ ń tẹ̀lé Ìgbòho ṣàbúyá apààyàn ni. We want to know bóyá lóòótọ́ ni Ìgbòho pa Bọ́lá Ìgè. We want to know. All the Yorubas, we want to know. 2021 tó accuse Sunday Igboho, ìyẹn wà lọ́wájú ogun Mọdákẹ́kẹ́, but we want to know. Sunday Igboho yẹ 419 ni. We want to know. Ọlájẹ́ngbèsì, bẹ́ẹ̀yàn kan bá sọ wípé ẹ jẹ èbúrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀, ẹ sọ wípé èbúrẹ́ ti tẹ́lẹ̀ ìkúlé yín o, ẹ rẹ́ èbúrẹ́ jẹ o, ẹ̀fọ́ ṣọkọlẹ̀ ń jẹ lọ́wọ́ sí, kẹ́ máa ṣọkọ máa ní àlọ́ ni o. No going back o. Ó gbẹ́dọ̀ ṣàlàyé ìbanilórúkọ jẹ́ ni. Lára àwọn girlfriend ẹ̀ tó gbé jáde síta, mo fẹ́ kẹ́ gbọ́ kankan tó sọ. He confirm it, ohun tí Gani Adams sọ. Tẹ́ bá pèèyàn ní apààyàn, apààyàn number one, ẹ̀sùn tó lágbára ni. Tẹ́nìyàn bá jalè èèyàn, tó bá jí property ẹ̀, tó gbé mọ́tò ẹ̀ ló jí, ó ìlórí ọ̀fẹ́ àti dá padà. Ẹ gbọ́ mi bí? Bóyá wọlé èèyàn ó jí owó ẹ̀, wọ́n ká ẹ mọ́ ọ̀wọ́n ká ẹ mọ́, àdédòdì ẹ lọ court of law. Adájọ́ dájú jẹ́ pé lóòótọ́ ló jẹ̀bi owó báyìí, lọ sọ owó yẹn báyìí, owó yẹn lọ dá padà, kó dẹ̀ san eléyìí báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí. Orí ọ̀fẹ́ sì wà láti dá padà, ṣùgbọ́n ẹ̀mí èèyàn tó bá ti bọ́, kò sí àtúnṣe. Ẹ̀sùn tó lé lẹ́sùn apààyàn. So Gani must explain. We and the Yoruba want to know irú èèyàn tí Sunday Igboho jẹ́. So lọ́yà Ọlájẹ́ngbèsì, no going back o, torí ààrí Sunday Igboho gẹ́gẹ́ bí ọmọ kékeré mọ́. We have seen Sunday Igboho as a father. Níbi tó bá tó bàbá tó bá ń torúkọ àwọn akọni ilẹ̀ Yorùbá sí, àwọn tó ṣe Yorùbá lóore, àwọn tó dúró gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá, àwọn tó dúró gẹ́gẹ́ bí akíkanjú ilẹ̀ Yorùbá, àwọn tó jẹ́ pé gẹ́gẹ́ bí ọmọ àmúyangàn ilẹ̀ Yorùbá ni, tí wọ́n bá ń dárúkọ gbogbo wọn, àwọn tó ti kú, àwọn tó wà láàyè, tí wọn ò bá tí ì dárúkọ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà sí, kò ì pé, kò ì complete. Àwọn tó ṣe Yorùbá lóore kò ì complete, torí ohun tí a ò fi ní padà tí Gani gbẹ́dọ̀ explain. Àsìkò láyé ti sọ pé fún wa pé Gani yìí parọ́, and we believe, torí òun ló rí Gani tán, òun àti Gani náà jọ ń bayé jẹ́ kiri. We believe that Gani òun parọ́. Ó ní gbogbo ohun tí ẹ gbọ́ yẹ pátá nínú audio yẹ, gbogbo ẹ̀ pátápátápátá ní Gani sọ bẹ́ẹ̀. Òótọ́ dẹ̀ ló sọ, torí pé ààrẹ yìí parọ́. We believe. That is why we must go to court, torí orí ò gbẹ́dọ̀ díbí ẹni tí ò ṣe tó fẹ́ máa gba ògo ohun tí ẹlòmíín ṣe. We must say no to that. Orúkọ yẹn ṣe iyebíye, Ìgbòho Òòṣà, ẹkọ ọkọ Gani, ojúlówó ọmọ, ọmọ àyèyẹ, ọmọ àtàtà. Ẹgbọ́n kankan o, ẹgbọ́n lára àwọn tí Gani dà síta.
Sunday Igboho pẹ̀lú àwọn tí wọ́n pa máa yẹn. Táwọn Àmọ̀tẹ́kùn mú, wọ́n ń pe orúkọ Sunday Igboho.
Ṣé ń gbọ́?
Why do you
Sunday Igboho wà lára àwọn tó pa máa yẹn. Lọ́yà Ọlájẹ́ngbèsì, Èrè ìdí tí a ò fi ní bojú wẹ̀yìn rèé. Kábíyèsí orí adé o, bí Ọọ̀ni of Ifẹ̀ bá pè yín, ẹ gbẹ́dọ̀ gbọ́, torí bàbá wa kábíyèsí Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀ ò lè gbà kán borúkọ òun jẹ́. Èébú yàtọ̀ sí ìbàlórúkọ jẹ́. Bí bàbá mi Ajérò, ọwọ́ Ajérò bá pè yín, ẹ gbẹ́dọ̀ gbà. Á padà lọ bẹ̀ àwọn bàbá wa ń lé pé ẹ má bínú. Bí bàbá wa ọwọ́ Àràngún Èwí Ìtàdó tó bá pè yín, ẹ gbẹ́dọ̀ ṣe kíni, ẹ gbẹ́dọ̀ gbà. Táwọn bàbá wa Àkárìgbò, Aláké Tẹ̀gbá, àwọn ọba ṣàkóṣàkó, Dèjì Tàkúrẹ́, Òṣèmọ̀wé Tòǹdó tó bá pè yín wípé ẹ má gbé Gani lọ kóòtù, ẹ ò gbẹ́dọ̀ gbà, torí orúkọ Sunday Ìgbòho ṣe iyebíye. Let me give you one example táwa ọ̀kan ò mọ̀. Ilé ayé àwa jagun ni o, ogun láyé o, ogun láyé o. Ohun tá à ń jẹ, ohun tá à ń ṣe, tàlàfí enjoyment, ogun ni o. Ilé ayé yìí ogun ni, no doubt about it. Tó bá dọ̀la tí Yorùbá bá wá nílò ìrànlọ́wọ́, mo mọ Yorùbá, tá a bá rẹ́ni tó fẹ́ dìde wá ní àánú ẹ ṣe mí, wọ́n á pe family meeting lé lórí, wọ́n á pe family meeting lé lórí pé ẹ́ kí ló fẹ́ ṣe. Ìgbà tí Sunday Ìgbòho dìde ní ọjọ́ òun àná, lójijì ló di apààyàn, lójijì náà níṣẹ́ ló ń pààyàn kiri. Wọ́n wá ńgbà tó bá pààyàn tá ní Fúlàní ló pààyàn. Ńgbà tó pè lápààyàn kò mà sí ti Yorùbá tó dìde ṣe. Wọ́n máa borúkọ ẹ̀jẹ̀ ni, ṣé ìwọ náà fẹ́ kọ́ borúkọ ẹ̀jẹ̀? Wọ́n wá máa lé olóore sẹ́yìn lọ́dọ̀ Yorùbá. Èrè ìdí nìyẹn tá a fẹ́ gbẹ́dọ̀ dé court. Èrè ìdí nìyẹn tí kóòtù gbẹ́dọ̀ bá wa tàn mọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí Gani Adams sọ. Ìbá ni wọ́n ṣe ẹ̀dá òun o, kí kóòtù lọ́ máa bá wa ṣe yanjú ẹ̀. Ìbá ni wọ́n yí òun padà ní o, kí kóòtù lọ́ máa bá wa yanjú ẹ̀. Ṣùgbọ́n Gani gbẹ́dọ̀ fojú balẹ̀ ẹjọ́. And we must show Gani pé apá ètò wá sókè yẹ, tápà ní kó tó lọ máa rúgà. Tápà ní kí Gani ti lọ máa rúgà, kì í ṣe ilẹ̀ Yorùbá. Olórí ẹrú ni ní Ọ̀yọ́, oyè tó jẹ́ kì í ṣòye gbogbo ilẹ̀ Yorùbá. Ohun tí ò fẹ́ máa gbọ́ nìyẹn, torí ààrẹ òkìtàn kan léwo. Àwọn òun náà ló lọ sọ wípé ṣé ẹran náà ní ààrẹ òkìtàn jí ní Mùṣín. Gani must explain. Gani fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni pẹ̀lú ìgbéraga. Gani ò fẹ́ kí ìran Yorùbá ó ní ìsinmi. Ó gbọ́dọ̀ fojú balẹ̀ ẹjọ́.
Why do you people not want to know if these people are saying the truth or they are lying?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe àkíní. Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
So tí Sunday Igboho bá ń rán àwọn èèyàn kan lọ pààyàn, ẹ̀yin ò fẹ́ mọ̀.
Mo fẹ́ kó kàn wọ́n lára.
Ẹ kò ṣáà gba tiẹ̀ ní kò kàn yín tó bá pààyàn àbí kò pààyàn.
Lọ́ọ̀yà pẹ̀lú mi, ìwọ náà gbélé. Ọ̀rọ̀ ti dáǹsì.
Tí Sunday Igboho bá ń pààyàn, àwa fẹ́.
Ààrẹ Alùmọ̀rúfù kò ní bàjẹ́ fún yín. Ẹ máa bá mi pe ààrẹ lọ́ọ̀yà pẹ̀lú mi Ọlájẹ́ngbèsì, no going back ni o. Lọ́ọ̀yà pẹ̀lú mi, ẹ má jẹ́ ká wá protest níwájú ṣímbà yín o. No going back o. No go. Àwọn lọ́balọ́ba ti wá bẹ̀ mí. This is not a case of lọ́balọ́ba o. This is case of Yorùbá Yorùbás. This is case of Ekiti, Ondo, Ọ̀ṣun, all the state belong in Yorùbá land. Eléyìí ti kó lọ́rọ̀ lọ́balọ́ba. Wọ́n gbẹ́dọ̀ explain ibi tí Sunday Igboho ti pààyàn. Ẹ̀rí gbẹ́dọ̀ jáde síta, torí orúkọ yẹ Sunday Igboho ó làmìlaka nílẹ̀ Yorùbá, ó ṣe pàtàkì nílẹ̀ Yorùbá. Orúkọ Sunday Igboho yẹ lọ́lọ́run lò láti fi lé àwọn ọ̀tá sẹ́yìn. Bó ti jẹ́ pé àwa Yorùbá tún gbógun ti orúkọ òun, lára ogun tá a gbé ti orúkọ tọ́lọ́run fẹ́ lò fún wa, òun náà lẹ́ ń gbọ́ yìí o. Wèrè bíyá Germany ló wà ní, bíyá London ló wà ní, kò wálé o. Cobalt kò dá.
Ṣé rí tó máa ń dùn mí ni pé àwọn nínú struggle Yorùbá Nation yìí, àwọn tí ò dákọ́bọ̀ ló máa sọ pé àwọn kan wọ́n ń gbowó ni, wọ́n ń kówó ni, wọ́n ń kówó jẹ ni. Wọ́n á wá jókòó sórí YouTube, wọ́n á máa fi Yorùbá powó. Gbogbo yín pátápátá, ọmọ ní sìnkú ìrókò, ìran Yorùbá ló máa sìnkú yín. Ẹ ti dalẹ̀, ẹ ní dalẹ̀.
Àwa fẹ́ mọ̀ bóyá ó ń pààyàn.
Ṣé ń gbọ́?
Tó bá jẹ́ pé Sunday Ìgbòho ló pa Chief Justice, tó bá jẹ́ pé Sunday Ìgbòho ló pa Chief Justice, we want to know.
Ìyẹn Bọ́lá Ìgè.
Ṣé ẹ rí pé sọ̀rọ̀ làákàyè mi báyìí? Gani must come out. Gani must come out. Explain. Àwọn tó sọ fún pé Sunday Igboho ló pa Bọ́lá Ìgè. We have interest in that case. That is why we are calling Senator Iyiola Omisore, former deputy governor of Osun State. Káwọn náà jáde síta. Bí Táyọ̀ Àyìndé bá withdraw case, mo ti sọ fún yín pé rọ́nà pa o, kò withdraw kankan o. But Sunday Igboho, we must defend what we have. Èrèdí tá a fi gbẹ́dọ̀ defend ẹnìyẹn. Ṣé àná ni àbí ìjẹta àwọn ará bíbẹ̀ tún yabulẹ̀ Yorùbá? Wọ́n dẹ̀ ń wọlé lójoojúmọ́. Wọ́n fẹ́ kí iṣẹ́ yìí oṣù Sunday Igboho ni kó káwọ́ sókè kó lóun ò ṣe ìrọ̀lẹ́ pa ẹ̀tí mọ́fo. Ọ̀tá ti mọ́fo. Sunday Igboho, ọ̀tá ti mọ́fo lórí ayé rẹ̀ o, lórí ilé rẹ̀ o, ọ̀tá ti mọ́fo. Gani ti mọ́fo. Gani Adams ó ti mọ́fo lórí ayé rẹ̀ o, lórí ilé rẹ̀ o, lórí orúkọ rẹ̀ o, Gani ti mọ́fo. Ó máa mọ́fo gbẹ̀yìn ni, ọ̀tá Yorùbá ni, tí ò fẹ́ kí ìran Yorùbá ó nísinmi, tó ń fi Yorùbá ń powó, tó ń fi Yorùbá ń wọ aṣọ funfun káàkiri. Wọ́n á rò pé èèyàn gidi ni, láì mọ̀ pé ọ̀tá ilẹ̀ Yorùbá ni. Yorùbá gbẹ lẹ́yìn tán, ó wá fẹ́ máa fi ẹ̀yìn yẹn gbẹ́ Yorùbá, ó máa fẹ́ máa fi ẹ̀yìn yẹn gé Yorùbá jẹ. You call yourself OPC ní Èkìtì. OPC Gani ni mí, wọ́n ń bọ̀ wá gbé ìyá yín, wọ́n ń bọ̀ wá gbé bàbá yín. Ẹ Ọlọ́run ṣe mi ní bàbá mọ́ wí níyà mọ́, wọ́n ń bọ̀ wá gbé ìyàwó ẹ̀, wọ́n ń bọ̀ wá gbé ìyàwó ẹ̀ àtọmọ. Gbàyẹ ló máa mọ̀ pé Gani ò ṣe é tẹ̀lé. Gbàyẹ ló máa mọ̀ pé Gani ọ̀tá wa ni. Gbàyẹ ló máa mọ̀ pé Gani kò ní nǹkan kan ṣe. I pity you. Tẹ́ bá gbé ìyàwó ẹ̀, tẹ́ gbé ọmọ ẹ̀, bó bá dẹ̀ jẹ́ wọn náà gbé mọ́ pé Gani kò ní gbé, kò ní yọjú ní tiẹ̀ bá bá ẹ. Gbàyẹ ló máa mọ̀ pé ó ti ṣí ènìyàn tẹ̀lé. You have choose, you have take wrong decision. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ó yẹ kó ṣí ọmọ Yorùbá lójú. Orin bàbá Amos ni onítàbá ń bá rìn ní ìrìn àjò, káwọ ẹni tí a bá lọ, apániwà nílé, apániwà lájò, káwọ ẹni bá rìn o, ààyè ṣòro. Tá bá ń bá ní rìnrìn àjò, ká morú ẹni tá à ń bá lọ. Ṣé eléyìí ṣó tó gbọ́kànlé? Ṣé a lè gbára lélẹ́yìí? Tó bí ìṣòro bá tiẹ̀ dé, ṣé lè máa kópa gidi? Ṣé kìí yẹni tó máa yọwọ́ pé I don't know him, I don't know her? Irú èèyàn bẹ́ẹ̀ ni Gani. Kò ní yọjú. Ó ti sọ fáwa pé ààrẹ mọ́dà mọ́dà ààrẹ ló ń jẹ́. Ààrẹ mọ́dà mọ́dà ààrẹ ọ̀nà kakanfò ti Ọ̀yọ́ ló ń jẹ́. La fi ń pe àwọn Ọ̀yọ́ Mèsì, ẹgbà kínní lọ́wọ́ mọ́dà ààrẹ, ẹgbẹ́ fẹ́ni tó máa gba ilẹ̀ Ọ̀yọ́. Àìbí tọ́nà kọlù ní ìjẹta, ara ilẹ̀ Ọ̀yọ́ náà tún ní, ara ilẹ̀ Ọ̀yọ́ ní tọ́nà tó pa kísà sí wọn àwọn èèyàn lára ń bẹ̀. Gani did not have anything to offer the Yorubas. Either you like it or not. Either you believe it or not. He have nothing to offer us. Ẹ máa gbọ́ Lára àwọn ìyàwó ẹ̀, mi ò fẹ́ dárúkọ ẹ̀ níbọ̀ tí mo mọ̀ pé gbogbo yín á ti mọ̀, torí mi ò fẹ́ promote ẹ̀.
The government should investigate it.
Yes.
Because many people tí wọ́n kidnap, many people tó ń pa wọ́n ti ń forúkọ Sunday Igboho already.
Wọ́n mi fẹ́ bú, kò gbádùn rárá.
Ìgbà tí wọ́n pa tó wá láti
Ààrẹ máa gbọ́.
Ó ti wà depressed. Ẹ̀hẹ́, ẹ máa gbọ́ bí o.
I mean, tó wá láti Germany.
Germany.
Ẹ lọ wo story tí Sunday Igboho sọ.
Tó jẹ́ pàbúrò
Ẹ wo story tí bàbá arákùnrin tó kú yẹn, ẹ lọ wo story tí wọ́n sọ. Ẹ mọ̀ ní pé Sunday Igboho mọ̀ ń pa ikú tó pa bọ̀bọ̀ yẹn.
Ṣé ń gbọ́?
Ṣé orí yìí ti dàrú, orí gbogbo yìí ti dàrú. Gbogbo yìí tẹ sọ pé kí Sunday Igboho máa wòran, kó má save orúkọ ẹ̀, kó má clean orúkọ ẹ̀. Orí yìí ti dàrú. Ìkànnì alábòsí ni.
Bẹ́ẹ̀ni.
N tó fọn sínú fèrè ní fèrè fọn jáde. Ṣé kí gbogbo ohun tí Mr. Gani yìí ń gbé kiri, gbogbo irọ́ tó ń ta fáwọn èèyàn, kó má yẹ pàwọn kan náà wà lẹ́yìn ìgbà tí wọ́n ní kó lọ attack Sunday Igboho lé.
Ó ní.
Ta ló mọ tán lọ sọ fún àwọn DSS? Ta ló mọ Ta ló mọ ròyìn burúkú tó fún wọn?
Ó ní.
Ó sọ wọ́n ti sọ.
Nígbà tí wọ́n attack ilé Sunday Ìgbòho, babaláwo mẹ́ta ló wá ń bẹ̀. Wọ́n náà fọ́ ẹyin níwájú ilé Ìgbòho. Lára àwọn Dáúdà àsìkò láyé ló máa ṣiṣẹ́ yẹn. Wọ́n fẹ́ bí olóore Yorùbá ṣubú, ṣùgbọ́n ọba ẹ̀mí Èdùmàrè ò gbà. La fi sọ wípé ẹni Ọlọ́run bá rán, ó ṣòro fọwọ́ ta láyà, torí ẹni Ọlọ́run bá rán níṣẹ́, tẹ́nìyàn kan bá gbógun ti, bí ìgbà tẹ́nìyàn bá gbógun ti Ọlọ́run ni. They know about it. Iṣẹ́ ọwọ́ wọn ni. Ẹ má gbàgbé, ilé Gani ní Sunday Ìgbòho ń lọ tí wọ́n attack Olóyè Ìgbòho ní Gúrú Màrájì. Ọmọ àtìrò ni wọ́n, ọ̀rọ̀ náà fẹ́ gbọ́. Ohun tó wà important sí èmi ni wípé lórí ẹjọ́ tí a pè, no going back. Àwa tá à ń tẹ̀lé Sunday Ìgbòho, orúkọ yẹn ṣe pàtàkì sí àwa, orúkọ yẹn ṣe iyebíye sí àwa. Àwa tá a dẹ̀ ń rìn kiri, ìwọ tó bá rìn lọ, tẹ́ ṣe bí méjì, tẹ́ bá dé agbo àwọn Fúlàní, tó bá ní kankan tó lè fi identify ẹ mọ́ Sunday Ìgbòho, bóyá cap ni, bóyá aṣọ ni, ìwọ gbé síta, wà á rí i pé lọ ní méní méjì làwọn Fúlàní yẹn máa disappear. They know that tó bá ti lè rí ọmọ Sunday Ìgbòho níbì kan, ìsádà kí Sunday Ìgbòho wà níbẹ̀, ọ̀ọ́kan wá lé wọn dànù. Orúkọ yẹn ṣe iyebíye, and I want all the kábíyèsí to know. Ọmọ yín ẹyọ kan tí Ọlọ́run ọba mi gbé kalẹ̀ nìyẹn, tó dẹ̀ ní ọkàn àti ṣe fún ìran Yorùbá. Sunday Ìgbòho tó ní ọkàn àti ṣe fún ìran Yorùbá, pé ìran Yorùbá ò gbẹ́dọ̀ parun, pé ìran Yorùbá gbẹ́dọ̀ ní ìfọ̀kànbalẹ̀. Gani did not have anything to offer us. Tẹ́ ẹ bá ṣe security meeting, security seminar, tẹ́ ẹ bá pe Gani síbẹ̀, gbogbo tẹ́ ẹ bá sọ ń bẹ̀ ní Gani máa lọ sọ fáwọn Fúlàní. Ó ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn Fúlàní. Ó lè ní Gani. Alọ́kọ́ ló ń kígbe ní abanilórúkọ jẹ́ ní ìkà ní ọ̀tá Yorùbá ní. Ẹ lè padà sí tápá àbí tó ti ń bọ̀. Àwọn tó rí wọ́n rí tán náà, wọ́n rí tán, wọ́n ní generation ò tí ì pé mẹ́ta ní àkókò tó ń claim. So no going back. Ènìyàn kan ò lè wá látòkèèrè kó má máa ba ọmọ onílé jẹ́. This woman tó sọ̀rọ̀ yìí, ó ní Fúlàní ní Sunday Ìgbòho. Ṣé ẹ mọ̀ pé Gani sọ pé Gaima ní Sunday Ìgbòho? He must explain all those things, all these allegations. Àwa tá à ń tẹ̀lé Sunday Ìgbòho gan fẹ́ mọ orí èèyàn tí Sunday Ìgbòho jẹ́. So no going back, no going back. A ti fún lórí ọ̀fẹ́ jáde síta, apologize to all the Yorubas, bow, say I'm sorry to all the Yorubas. Nígbà tó sọ pé òun ju gbogbo ilẹ̀ Yorùbá lọ yẹ, òun lágbára ju gbogbo ilẹ̀ Yorùbá lọ lóògùn ojo, òun lágbára ju gbogbo ilẹ̀ Yorùbá lọ. Yorùbá, tí ẹ bá rè yẹ Gani, kẹ́ ẹ dalápá, kẹ́ ẹ dá nítan. Gani is 52 years.
Ó máa fojú Yorùbá hàn èèmọ̀. Yorùbá dẹ̀ ni pé tọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọn ni kò lè pani mọ́. Ẹ gbé ìgbésẹ̀ ni, ẹ gbàgbára lọ́wọ́ ọ̀tá òun. Gani is one of the enemy that Yorùbá have. Tá a gbọ́dọ̀ gbàgbára lọ́wọ́ ẹ̀. Ọ̀tá wa ni Gani. Gani ò rí ohun rere kan tó fẹ́ ṣe fún ìran Yorùbá. Èrèdí nìyẹn, ẹni bá ti dìde kó fẹ́ ran Yorùbá lọ́wọ́, Gani aboso. Gani aboso. And ẹni tí ò bọ̀wọ̀ fún àwọn ọba wa, tí ò bọ̀wọ̀ fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, tí ò bọ̀wọ̀ fún àwọn orí adé, ó wá ń fẹ́ kí ọmọ Yorùbá máa bọ̀wọ̀ fóun, kó máa bọ̀ kílẹ̀ máa rọ́ eléré ibú ọmọ ìrankíran. Say no to Gani in Yorùbá land and say justice for Sunday Igboho's name. So Lọ́yọ́lá Jẹ́ngbẹ́sì, no going back yo, no going back. Ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá ní Gani. Ẹni tó fẹ́ gbà wá lọ́wọ́ Fúlàní ní Gani gbógun tì. Àwa náà gbọ́dọ̀ gbógun tì. Adìyẹ dà mí lóògùn ló mo fọ́ lẹ́yìn. Ẹ gbọ́dọ̀ Bíbélì kan ni ó ní Olúwa gbógun tì àwọn tí ń gbógun tì wá. Gani is one of them. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo la fẹ́ràn Sunday Igboho, that we believe that Sunday Igboho stand for the Yoruba race, fight for the Yoruba race. Ó fi ohun gbogbo tó ní, ó fi jà fún àwa ọmọ Yorùbá. Nígbà tó tún máa ṣe sacrifice, sacrifice yẹn bà mí lẹ́rù. Ó fi ìyá ẹ̀ ṣètùtù fún ìwà láàyè ọmọ Yorùbá. Ó fi ìyá ẹ̀ ṣe ètùtù fún ìwà láàyè Yorùbá. Olórí burúkú kan wá dìde, àwa ní Sunday Igboho ló máa fi ta yín, àrá ló máa pàdánù. Òfò lómi ẹ̀fọ́ ṣe, òfò ní gbogbo wọn máa ṣe. Gbẹ́nikẹ́ni tó bá gbógun ti Sunday Igboho, òfò lẹ́ máa ṣe gbẹ̀yìn. Òfò ògùn ló máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀jẹ̀ yín á máa ráre lórí títì ra yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti gbógun ti Sunday Igboho, ìbínú Ọlọ́run á máa rọ̀ bí òjò lé yín lórí ni. Tẹ́ ẹ fẹ́ lé ẹni tó sọ wípé ẹ̀mí Yorùbá ò gbẹdọ̀ bọ́ mọ́. Ẹ̀gbọ́n tí wèrè yẹn sọ, ó ní Sunday Igboho gangan ló pa Attorney General gẹ́gẹ́ bí ọkọ ẹ̀ Gani ṣe sọ. Òfò ní gbogbo yín máa ṣe. Ẹ̀ rájò ẹ̀ ní padà wálé, torí pé ẹ fẹ́ kí ìran Yorùbá ó ní ìsinmi, ẹ̀yin náà ò ní nísinmi. Àwọn bàbá wa ìgbà ni wọ́n ní rédèrèdè ni wọ́n gbẹ̀yìn eré ìṣùpá. Rédèrèdè ló máa gbẹ̀yìn gbogbo ẹ̀yin ọ̀tá Sunday Igboho, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ bá mi ṣe àṣẹ o. Èní jẹ́ ọjọ́ tó la àmì laka. Ọ̀tá Sunday Igboho ò ní nísinmi bó ti wù kẹ́ ẹ pọ̀ tó. Ọ̀tá òmìnira Yorùbá ò ní nísinmi. Ọ̀tá ìdáǹdè Yorùbá ò ní nísinmi. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń fa iṣẹ́ tí bàbá Akíntóyè ṣe tó ń fà sẹ́yìn, gbogbo ẹnikẹ́ni tó bá ti ń fa iṣẹ́ tí olóyè Ìgbòho ṣe tó ń fà sẹ́yìn, ẹ ní nísinmi. Omi ara yín ọ̀run máa fi dè yín, ẹ̀jẹ̀ ara yín á gbógun tì yín, ilẹ̀ Yorùbá máa ní yín lára. Afẹ́fẹ́ tó ń fẹ́ lórí ilẹ̀ Yorùbá máa ṣọwọ́ òdì sínú ayé yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Gani tó jẹ́ pé ọ̀tá Yorùbá ni yín, òjò ìnira máa rọ̀ lé yín lórí. Bí ẹ ti fẹ́ kí ìran Yorùbá ó nísinmi, ẹ ní rí ògo lò. Bí ẹ ti fẹ́ kí ìran Yorùbá ó rí ògo lò, bẹ́ẹ̀ ni ẹ wà nínú ọ̀rọ̀, ẹ máa pariwo ìnira. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó máa gbé ẹ má dá wọn lóhùn, iṣẹ́ wo ni Sunday Igboho ṣe? Wàá máa ṣàṣeyọwọ́ ni ò ní ṣàṣeyọrí. Ọ̀rọ̀ yìí ò gbójúbọ̀rọ̀. Mo tún ti sọ again, number one, inú mi dùn fún ìgbésẹ̀ táwọn ọba wa ń gbé lẹ́kìtì wa ń bí báyìí. If you call yourself Ekiti man that you are still follow Gani Adams, you are deceiving yourself. Wọ́n á gbé family ẹ̀, wọ́n á dẹ́pa family ẹ̀. Sunday Igboho àní jẹ́ ó yọjú.
Wàá wá pé Gani, Gani bàbá yín, wàá mọ̀ pé Gani ò ní kò ní yọ àríkúyẹrí wa. Máa yẹ sọ wípé ó ní nígbà tán dòǹdó ṣé ọ̀wọ̀ ní tán lọ sọ́wọ́ táwọn ọlọ́pàá tán fáyà ìbọn, táwọn náà fáyà ìbọn pẹ̀lú wọn. Ó ní ẹkún ní Gani bú sí. Olórí ogun yín nìyẹn o. Ọlọ́pàá lóye yín mọ̀ kì í tí ì ṣe àmì o. Ó lọ ẹkún ló bú sí, kò sọ́bo. Tí wàhálà bá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, máṣíìnì Jaguar náà ló ń gbé tó máa gbé sá lọ. Wọ́n fún mi ní nọ́mbà ẹ̀mọ́ tí máṣíìnì ọ̀hún tó máa gbé tá sá lọ. Lógún ojo ni ó wá rọ́ ọmọ tó dúró tán that the youth believe in him pé yes, eléyìí fẹ́ gbà wá ni, eléyìí fẹ́ fún wa ní ọjọ́ ọ̀la tó dára ni. Ó wá bẹ̀rẹ̀ sí í gbógun tì í. Ọ̀run máa gbógun ti gbogbo yín pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wo Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀tá tẹ́lẹ̀ fẹ́ mú lọ́wọ́ dání, ẹ̀ fẹ́ kóríṣẹ́ Yorùbá ṣe, ọ̀run máa gbógun tì yín. Fíìsì ẹ̀mí yín ọ̀run máa fàtú. Bátìrì ẹ̀mí yín á rọ́ down tí ò ní ṣiṣẹ́ mọ́. Memory card orí yín ọ̀run máa gbọ́n yọ. Ẹ wá dà dédédédé, ẹ wá mọ̀ pé ẹ ti ṣe lòdì sí ilẹ̀ Yorùbá, ẹ ti ṣe lòdì. So the barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, bóyá ọjọ́ Tuesday ni a gbọ́dọ̀ pàdé ní court. A gbọ́dọ̀ pàdé ní court. We must clear the name. That name, Chief Sunday Igboho, ó ṣe iyebíye lójú àwọn ọmọ Yorùbá. That Sunday Igboho's name ó ṣe iyebíye lójú àwọn ọba Yorùbá náà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn bàbá yẹn kò fọ̀rọ̀ Sunday Igboho ṣeré. Lójú àwọn abiyamọ ilẹ̀ Yorùbá tó fẹ́ jèrè ọmọ ẹ̀ tí ò fẹ́ fojú sunkún ọmọ, orúkọ Sunday Igboho ó ṣe iyebíye lójú wọn. Lójú àwọn Afẹ́nifẹ́re tí ìṣàfẹ́nifẹ́ bí, ó ṣe iyebíye lójú wọn. Lójú ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí ò fẹ́ kí ìran Yorùbá dé ohun ìtàn. They see Sunday Igboho as somebody that God sent to deliver the Yorùbá. Orúkọ yẹn ṣe iyebíye lójú wọn. We must use everything to defend that name. Ìjó wa àjọjó, àwẹ̀ wa àjọgbà. Ìgbòho òòṣà, máa báṣẹ́ rẹ lọ. Iṣẹ́ tọ́lọ́run rán ẹ, ọmọ Adéyẹmọ, àjẹyè ló jẹ́. Májàsọ́lá, iṣẹ́ tó lùgbàlà rán ẹ, àjẹyè ló jẹ́. Bàbá yẹn ní oníbó ti wò kógun ọ̀tá dìde. Ogun ọ̀tá rèé, Gani ọ̀tá ni, Àsìkò láyé ọ̀tá ni, OPC ọ̀tá ni, èyí tó ṣẹnu yánmọ̀yánmọ́ tí sọ̀rọ̀ ọ̀tá ni. Ọ̀tá tá a fojú rí àtìlẹ́yìn tá a fojú rí, Ọlọ́run máa ṣẹ́gun wọn. Ó iṣẹ́ tó lùgbàlà rán ẹ, ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà, Májàsọ́lá, àjẹyè ló jẹ́. Ọlọ́run yìí pé ní fún ìyàjẹ. Iṣẹ́ tó lùgbàlà rán ẹ, àjẹyè ló jẹ́. Ọlọ́run wà. Ẹ má gbàgbé káàpù tá la fẹ́ ṣe Májàsọ́lá wà. Please support. Màmá kan lóyè, bọ́dà mi kan lóyè fún wa ní ₦20,000. 20,000 yẹn ó ṣe mẹ́fà péré. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a fẹ́ láìpẹ́ Jagunmólú wa ti wọlé, Akírógun wa ti wọlé, Arógunmọ́tìdí ti wọlé. Aróguntìdí ní Gani, Sunday Igboho Arógunmọ́tìdí, Jagunmólú ní Sunday Igboho, Arógun sálọ ní Gani. Jagunmólú títí wá ti wọlé, Akéwèjẹ jẹnẹra ti wọlé, Kàkà kí Olódùmarè ti wọlé. Níjọ́ta bá máa jáde síta, torí Yorùbá máa jáde síta. A fẹ́ kí káàpù yẹ kó pọ̀ lórí àwọn ènìyàn. Májàsọ́lá wà, ọmọ tán sọ tán ò sọ tán, kórí tó máa fọ́ Gani, kórí máa fọ́ àwọn aṣebilẹ̀ Yorùbá pé we believe in Sunday Igboho and we know Sunday Igboho was not a murderer.
Orúkọ tó bá wò kẹ́ pé Sunday Igboho, we love him. Torí nígbà ìpọ́njú ó gbà wá. Ó bẹ́ẹ̀ tí ẹ̀ ní pé Sunday Igboho, we love him. Torí arógun mọ́ tìdí ni. Bẹ́ẹ̀ pé ní ẹnu ń já wáyà, mo ti sọ fún yín, ẹnu yẹn ló máa fi já wáyà tó fi so Yorùbá mójú kan, tí Yorùbá máa gba òmìnira ẹ̀, tá a máa gba freedom. We love Sunday Igboho. Please show that love for Sunday Igboho. Ẹ support wa lórí cap yẹn, yóò dára fún yín. Àwọn kẹ́pẹ́ mi lánàá, ẹ̀yin ọmọ bàbá Akíntóyè lẹ́tí ń bára yín jà, àwọn bàbá máa parí ẹ̀. Ṣé gbọ́ mi? Wọ́n á parí ẹ̀, kò síjà láàrin wa. Ẹgbẹ́nu sọ̀hún. Ẹ̀yin kàríkàṣọ, ẹ̀yin tẹ́ ẹ̀ ní kankan ṣe, ẹ̀yin ọmọ Gani, ẹgbẹ́nu sọ̀hún, kò síjà láàrin wa. We are one family. Ah, family wa tóbi, a lè ṣe ká má tẹra wa mọ́lẹ̀ àti tẹra mọ́lẹ̀ àti sẹ́tù ẹ̀. Ẹgbẹ́nu sọ̀hún. We are moving forward. The family of Baba Akintoye, we are moving forward. The family of Sunday Igboho, we are moving forward. We will reach that promised land. A máa gba ilẹ̀ wa yẹ. Yorùbá máa bọ́ kúrò nínú àjàgà Nàìjíríà. Nínú ìgbèkùn Nàìjíríà yẹ, Yorùbá máa bọ́ kúrò ńbẹ̀. Maybe you start, you believe or not, we are moving forward. God bless you. Yóò dára fún yín o. Please support that project. Ẹ̀rí eléyìí tí mo mú, tèmi gan mú fún ara mi, wọ́n ti gbà á. Èmi náà ò ní cap yẹn mọ́. I don't have that cap again. Májàsọ́lá wọ̀. Please, we want to produce it. Ọ̀fẹ́ la fẹ́ máa fún yàn. Ọ̀fẹ́. Anything that belong to Sunday Igboho, we don't want to sell it. Ọ̀fẹ́ ni, that everybody will have access on it. Ẹ̀yin bàbá wa náà lè lè help wa, ẹ̀yin ìyá wa lè lè help wa ká produce ẹ̀ púpọ̀ rẹpẹtẹ. Yóò dára fún yín. Ẹ kú ọdún àjíǹde. Gbogbo àdúrà, gbogbo tó ti dòkú nínú ayé gbogbo wa, agbára àjíǹde máa jí dìde. Gbogbo tó ti dòkú nínú ilẹ̀ Yorùbá, agbára àjíǹde máa di jí dìde. Bí àwa bá ti jí dìde, làwọn ọ̀tá wa máa dòkú. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni tó bá ti sọ wípé Sunday Igboho, bàbá Akíntóyè ò ní ṣàṣeyọrí, Ọlọ́run á fi omi ara wọn, ẹ̀jẹ̀ ara wọn á fi dè wọ́n. God bless you. Ayọ̀kadé, we will go back to farm, but let us secure our land. Ṣé mọ̀ pé àwọn ará bíbá ìwà nù gbó tán fún wa ní problem? Let us secure our land. Iṣẹ́ ń lọ lọ́wọ́. Kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn, torí àwọn èèyàn bíi ti Gani, àwọn ọ̀tá Yorùbá. Bẹ́ẹ̀ ni àwọn tí ò fẹ́ Yorùbá fúnre, àwọn Gani, àwọn OPC Gani tí ń fawọ́ Yorùbá, tí ń fawọ́ ọmọ Yorùbá sẹ́yìn la fi ṣẹnu wa ní dédé síbí. We are moving forward. One love, the Yoruba people. I love you all. Happy Sunday.